O ìrora Èkìtì kété ṣàlà ní í ṣe. Wọ́n ní bá a bá kí wọn lẹ́kìtì, dandan ní ká jiyán. Ó yá, tọmọdé tàgbà, ẹ bá ń ká lọ, ó dìlú Òmùò Èkìtì. Màmá dáadáa, Amọ́lẹ́wà Olúrẹ̀mí Ọlábísí aya Ayẹni ni wọ́n rán mi níṣẹ́. Wọ́n ní máa kí ọkọ wọn ní gbèjègbèjọ. Wọ́n ní bá wọn kó lólùfẹ́ àwọn dáadáa. Bàbá wa Emmanuel Ọlọ́runtọ́ba Ayẹni Dúdúyẹmí Àgùntàṣọ́lò. Wọ́n lẹ́ni tí ó pẹ̀gùn àjànàkú ni ó sọ pé rin ò tó nǹkan kan. Wọ́n ní ẹ kú àtìlẹ́yìn, ẹ kú ìgbéléró, ẹ kú iṣẹ́ takuntakun, àwọn ń ṣe sáàkì. Tọ́ bàbá wa Ayẹni, ọjọ́ mánigbàgbé ńlọ́jọ́ àbínisáyé látọmọ ọwọ́ títí dọmọ ìrákòrò ká tó ṣèwé ṣe màjèsí ńkọ́. Ọba Olúwa ní dání sí o, kì í ṣe èèyàn. Ẹ ti ṣọdún èyí náà o, kẹ́ ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ nínú owó tòun ti dẹ̀ra, ẹ ò ní yáwọ́ ikú lọ́lá Olúwa, ẹ ò ní lùgbàdì àìsàn. Ewé pẹ́pẹ́ ló ní ẹpẹ́, ewé ayẹyẹ ló ní ẹyẹ. Afẹ́fẹ́ ìnira ò ní fẹ́ sí yín, ìjì wàhálà ò ní jà títí kó bá yín lọ́ọ̀dẹ̀. Lọ́dún tuntun tó wọlé dé, ẹ ò ní pawọ́ ẹjọ́, ẹ ò ní pawọ́ ọ̀ràn. Ẹ ti ń gùnkè, ẹ ò ní jábọ́, ẹ ò ní ṣe é tì, ẹ ò ní ṣe é tẹ́, ẹ ò ní dolówó àná. Ǹlẹ́ o, ọmọ wọn ló mú Èkìtì, ọmọ wọn ló mú kéréje kéréje. Ẹ̀yin lọmọ ẹlẹ́yẹ mẹ́ta tí tọ̀nà mú ó bọ̀. Ọ̀kan iná, ọ̀kan oòrùn, ọ̀kan kòkù, òṣùpá atanilára yáyáyá. Ẹ̀yin lọmọ amúrinjẹ, amúrinbúra, ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ òye òòrà. Ẹ̀yin ṣáà lọmọ oníṣu àrókùròbẹ. Èkìtì ò fẹ́ràn gàrí, iyán ló ń jẹ bàbá tó bí wọn lọ́mọ. Bíyàn òdùbíntì ẹja lọ rèé fẹ́kìtì jẹ. Èkìtì ilé ọgbọ́n, Èkìtì ilé ènìyàn pàtàkì.
Àwọn ọmọ Èkìtì.